Irọ́ ni pé ìjọba kò ní gba owó orí àwọn oúnjẹ àtàwọn nǹkan míì láti dín ìrora ọrọ̀ ajé kù. Iléeṣẹ́ ààrẹ sọ̀rọ̀ lórí ìròyìn kan tó ń lọ pé ìjọba ti dá gbígba owó orí lórí àwọn oúnjẹ àti oògùn tó ń wọlé láti ilẹ̀ òkèèrè kúrò. Ṣáájú ni àwọn iléeṣẹ́ ìròyìn kan àti àwọn èèyàn míì lórí ayélujára ń kéde pé Ààrẹ Bọ́lá Tinubu ti buwọ́lù pé kí àjọ aṣọ́bodè ó máa gba owó orí lọ́wọ́ àwọn olókoòwò tó ń kó oúnjẹ, oògùn àti àwọn èròjà kòṣeémánìí yòókù fún oṣù 6 gbáko. Lára àwọn nǹkan tí wọ́n tún kọ sínú àwọn ìwé náà ni pé ìjọba kò ní gba owó orí lórí àwọn nǹkan bíi fọtaláísà, oúnjẹ adìyẹ, ìyẹ̀fun àti àwọn oúnjẹ oníhóró. Ìròyìn náà sọ pé oṣù 6 àkọ́kọ́ náà ni ìjọba fẹ́ fi mú àdínkù bá ìrora ọrọ̀ ajé tó ń bá àwọn aráàlú fínra. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tí olùdámọ̀ràn fún ààrẹ lórí ètò ìròyìn Báyọ̀ Ọ̀nànúgà fi síta ní Ọjọ́bọ̀ sọ pé ìwé àkọsílẹ̀ méjì tí wọ́n ń pín kiri náà kò wá láti iléeṣẹ́ ààrẹ o. Ọ̀gbẹ́ni Ọ̀nànúgà ṣàlàyé pé lóòótọ́ ni àwọn ìwé náà jẹ́ àkọsílẹ̀ àwọn ètò kan tó ń lọ lọ́wọ́ lábẹ́lẹ̀. Ó ní ṣùgbọ́n wọn kò tíì ní òǹtẹ̀ gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe ń sọ káàkiri. Ẹ̀wẹ̀, Báyọ̀ Ọ̀nànúgà ṣàlàyé pé mínísítà fún ètò ọrọ̀ ajé Wálé Ẹdùn ti sọ pé wọn ò ní jẹ́ kí aráàlú mọ ìhà tí ìjọba kọ sí àwọn ìlànà ọ̀hún lẹ́yìn tí àyẹ̀wò àti ìbuwọ́lù bá ti wáyé. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.